Hello everyone, welcome to Toyeen Talks. Good morning, good afternoon, good evening, wherever you are watching me from. Thank you for tuning in. We appreciate you. Thank you for your comments. Thank you for your like. And if you're a new subscriber here, please don't forget to hit the subscriber button so that you don't miss out on our videos. Yes, let's dive into this. Today's video is going to be Let's watch it right now. Thank you. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Ni exposing yìí ni because Ọlọ́run má ṣolúwẹ̀ ládọ́run mòótọ́, kó má di tí gbogbo ẹ̀ bá ti wá bàjẹ́ tán lè máa sọ pé ẹ mọ̀ pé ẹ mọ̀ pé bẹ́ẹ̀ ni ẹ mọ̀. Òun làwọn èèyàn sọ pé ẹ wà way of a practice on social media. Hello.
Hello, ma.
Hello, ẹ káàsán sà.
Ẹ ṣe.
À ń gbọ́ yín o, gbogbo èèyàn ń gbọ́ yín o. Yes sir.
Ọ̀rọ̀ yẹn ó wà dicey. Mo rí pé gbogbo àgbàlagbà lẹ́fín tó. You see, you're saying you don't want to believe that this baálẹ̀ ẹlẹ́bí baálẹ̀ ni màá pè wọ́n mi ní pé wọ́n lọ́ba. I have absolute zero tolerance for things that are downgrading, abasing. Like, are you telling me that this man, this king, and his cohort, his people, they did not know the deeds of Esabod? Are we saying that? Let us call a spade a spade. Púpọ̀ náà kábíyèsí yóò tiẹ̀ wọ́n kábíyèsí torí baálẹ̀ ni ìwà ẹyọ kan tó wù yìí. If you can go to such a woman, á jẹ́ ìgbà pé ẹ̀ kí ń wò ẹ̀ mọ anything. Ìtọ́ ṣẹlẹ̀ tí Lizzy mú sẹ́nu tó pariwo pé ó ń gbé àwọn ọmọ òun ṣépè. Are you telling me that is such a woman that is good enough for you to represent the head of the Yoruba kingdom? Like, what? Let us understand where you are coming from, but you are trying not to. You are giving them the benefit of doubt. My words are very simple. I am telling you, even some of these kings, like, mi ò tí mo lè fẹ́ sọ torí mi ìfẹ́ sọ̀rọ̀ tó wrong because I know your stand.
Ẹ jọ̀ọ́, ẹ má sọ̀rọ̀ tó wrong. Ẹ mọ̀ pé mi ò like máa bú lọ́lọ́ba dé. Ẹ jọ̀ọ́, ẹ fọwọ́ yẹn wọ̀ mí. Thank you.
I know your stand when it comes to them. That's why I'm just going to keep
Thank you. Ẹ ṣé.
Tó ṣe ń gbé mi ní inú.
Ẹ ṣé, ẹ kò bá ẹ.
Ẹ kó kú, ẹ kó kú, ẹ kó kú gidi gan, ẹ kó kú.
Ẹ ṣé.
So mi ní sọ jù bẹ́ẹ̀ lọ, ẹ jẹ́
Thank you. Ẹ ṣé, Ọlọ́run á pọ́n yín lé. Ẹ ṣé, ẹ ṣé. Àwọn èèyàn tí mọ̀ pé mi ò like kan máa bú lọ́ba lọ́ba. Ẹgbọ́n sìn wọ́n ní pé AJ, we know your stand. Ṣé ẹ rí àwọn bàbá yìí náà tí bá ní mi ò dá sọ̀rọ̀ wọn mọ́, kó ṣe pé kò ń ta wá lára, àmọ́ bọ́ bá ń torí àjájà bájàbá níta ló ń jà lẹ́ńkù léwu kí wa nígbà táwọn òun jọmọ àlè. No, àpọ́nlé díẹ̀díẹ̀ lára ń fẹ́. Ẹni bá pọ́n nílé là ń pọ́n nílé, ẹni bá bọ́lá fún ni là ń bọ́lá fún. Ẹni tó bá pọ́n ní lábùkù, bàbá lè pọ́n lábùkù, agáfárà fún àfi àbùkù ẹ̀yà Ọlọ́run bóyá ó jẹ́ni tá a lè kàn lábùkù padà, àmọ́ a lè sún sẹ́yìn fún òun. Làwọn èèyàn ń sọ yẹn pé AJ àmọ́ stand yẹn lórí ọ̀rọ̀ lọ́ba dé, tó bá lọ sún sẹ́yìn fún wọn jù bẹ́ẹ̀ lọ, àmọ́ pé kò tẹ́ lọ́rùn kábọ́ba. That is the caller tí mi ò mọ̀ rí ló ń sọ bẹ́ẹ̀. Ẹ lè lo Esabod Tọ́pẹ́ Ọ̀ṣífẹ̀sọ, o ò lè lo Esabod, o ò lè lọ máa kọ́lìn síbẹ̀, kò lè lọ gbé síta kẹ ẹ wá kà lórí wall ẹ. Ẹ gbóyin máa lọ wá comment ẹ, bóyá comment síbẹ̀. Bí bá fi lè mú pẹ́rẹ́, mo máa lọ gbé ẹ sórí kinní náà ní káwọn èèyàn sọ ohun tó bá yẹ kán sọ sí ẹ. Ìwọ pa kò lè work. Disgrace more ló fẹ́ bring onto that kingdom by calling in and saying Esabod ní agbẹnusọ yìí, tó sì lọ gbé fọ́tò kábíyèsí sí àwọn kábíyèsí. Ṣebí kan ni mo fi wọ̀n ẹ́ tó ṣẹ̀ṣẹ̀ blog ọ nìyẹn. Ẹ like àwọn yẹn gbà tí ò ń ṣe kingdom yẹn, àbí bó ṣe bà orúkọ K1 jẹ́ rádaràda tó ṣoríṣiríṣi fún wọn, ìyẹn dùn mọ́ yín because ẹ̀yin kọ́ òyì tó kàn yín lẹ́yìn kọ́ fẹ́ dá sí. Ẹ ti gbàgbé pé Yorùbá ní gbogbo wa. Ẹ ti gbàgbé wọ̀nyí ara lé mi, wọ̀nyí tèmi ni. Àbùkù ẹ̀gbọ́n mi, àbúrò mi, àbùkù tèmi ni. Ẹ kò yẹn ò dá bẹ́ẹ̀, kò dáa. Hello, hello.
Hello.
Kọ́là, à ń gbọ́ yín sà.
Hello.
Hello.
Ṣé Àbíkẹ́ Jagaban show ni mo
Okay, yes, Àbíkẹ́ ni, yes, you're right.
Wọ́n ọmọ ni ẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Ẹ ṣeun.
Ọmọ ni ẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Ẹ ṣé mà.
Ohun yóò jọ wọn Àbúkẹ́kẹ́.
Ohun mi ni ó mo sweet gan. Of course I'm the one. You can watch me online. À ń gbọ́ yín.
Mo ń wò ó.
Oh, sure.
Mi ò pè é rí.
Right on.
Mi ò pè é lórí wall rẹ̀.
Thank you.
Ìjẹ́ ìpè rí.
À ń gbọ́ yín.
Ṣe kó máa ṣe ṣe.
Ẹ ṣé mà. Thank you. Ẹ ṣé.
Sọrí àwa ń kọ́gbọ́n lórí ìtòrí tẹ máa ń ṣe yìí. But the only thing tí mo tẹ̀ fi sáńbẹ̀ ní ìpè yẹn tó máa ń ṣe yẹn. Sọrí màmá yìí yìí.
Màmá wọn wo? Ẹ ó dọ̀nà àǹtí, màmá wọn wo? Irọ́, màmá àwọn Tọ́pẹ́ tó pè ní ẹ̀pẹ́ Tọ́pẹ́ ń ṣe mọ́mì màmí àti gẹ́ẹ̀ tó wà lórí fòkó lè jẹ́ màmá tẹ̀mí àìwọ̀ ká má rí ọmọ mi, ọmọ báwí mi lẹ́fẹ́ sọ sẹ́sà wèrè kò ní jẹ́ ìyá ta ni káwa kọ́ àwa kọ́ àwọn òní yóò fò níyà.
In fact, lọ tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀ o. Lọ tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀ because eléyìí ti pọ̀jù, máa wà kébékébé ní ọjọ́ orí yìí.
Ẹ ṣé.
Mo ṣe ṣe kó máa ṣe.
Àmín, ẹ ṣé mà.
Ìgbẹ̀yìn ló máa wá gbogbo tó ń jà fún yẹn. Ó máa padà ṣẹlẹ̀.
Àmín.
Ó máa padà rókòdoro ẹ̀.
Àmín, ẹ ṣeun.
Ọ̀nà àdúró tí àdúró ta ọmọ ẹ̀jẹ̀ kí n kàn parí.
Àmín, ẹ ṣeun mà. Thank you.
Ọ̀pọ̀ lọ́kùnrin kan ọ̀. Bí wọ́n bá lóun gbọ́n láyé, ṣó gbọ́n lọ́rùn ni? Nígbà tó ẹ pọ́ lọ́rùn bá tó bá máa mú ẹ̀dá bá máa mú pẹ́ẹ́lí ṣe bí èsì.
Bẹ́ẹ̀ ni.
I think it's getting too much.
Thank you. Ẹ ṣeun. Ẹ ṣeun mà. Amen. Thank you. Thank you. Those people calling me with private number, I may not be able to return your call. If you want me to reciprocate your call, you have to call me with your direct number. The people I'm calling back are the ones that I could see their number on my screen. If I can't see your number, because if I Hello? Hello? Hello?
Hello.
Yeah, good afternoon.
Good afternoon. How are you?
I'm well.
Mo ní ṣé ẹ lè mọ̀ pé nǹkan tó ń da olójú dúdú láàmú? Oyè ní oyè ló ń wá kiri ló fi lọ contact àwọn Elégùṣì.
Oh.
Gbogbo ìjà tó ń jà lórúkọ wọn irọ́ ni. Mo ṣe mọ̀ pé
Ó fẹ́ joyè lẹ́kọ̀ọ́. Ṣóyè Èkó ló wá ṣìpù bẹ́ẹ̀ yẹn láyé sábàdà.
Ìgbà wọn ìgbà tó bá ti jà fún wọn sì wọ́n máa fún lóyè.
Jà fún ta ni lójú àwa yìí, àwa afílẹ̀ kó jà. Ṣé ó wà ní? A kọ́kọ́ lọ jà fáwọn ìlú tó kù tó bà lórúkọ jẹ́ bọ́tà túbà ní gidi gan.
Ó fẹ́ gbọ́ sí bàbá sọ pé yẹ ọ̀dọ̀ Elégùṣì lòun ti joyè.
Ah, ẹ ń wà ní Elégùṣì fi joyè báwo?
Oyè tòun lè ju gbogbo yìí lọ, ó ti negotiate already.
Ó negotiate oyè. Ẹ má sọ bẹ́ẹ̀, oyè kó oyè kò ń ṣe oyè tó ṣi pé bẹ́ẹ̀ yẹn, ìyá mi. Àwọn ará Èkó gan tí ìrìgbà tóun fẹ́ wá gboyè ọ̀ọ́gùn.
Ẹ máa sọ bẹ́ẹ̀, tó bá yá ń sìn abẹ́rẹ́ sí péré ní chief meeting.
Èèyàn ti wùn ti pẹ́, wishful thinking lásán nìyẹn jàre ìyá. Ẹ jẹ́ ká sọ míì, oyè báwo lẹ́kọ̀ọ́? Ṣé ìyá ẹ fẹ́ wá àwọn Boko Haram lọ jí adé lọ gbé wá fún ni? Ẹ máa wò ó ti ń jàre, kò sọ̀rọ̀ ń bí ìyẹn jàre. Ẹ jẹ́ ń pa fóònù. Oyè báwo? Ibo náà ti ń pìtàn lè mọ́ mú olóbùkún ọmọ àlè wọn á gbé fún gbé kí n gbọ́ wọn ló fẹ́ joyè, ó jẹ́ joyè wọn ò ní bí ẹkú wọn kò sọ́ba tó tó bẹ̀ láti fún ẹ nílẹ̀ Yorùbá. Ìbọba jàre, ọba bọ́ba dánwò má bọ́ba yẹn jà tán, confirmed. Fún ẹ lóyè, fún ẹ lóyè, kò sílẹ̀ Yorùbá kankan tó tó bẹ́ẹ̀ wà láìtàláì. Ọmọ àlè olórí burúkú tó yẹ kán dúnbú kán fi ẹ́ ṣètùtù fún sinmi ilẹ̀ Yorùbá nìwọ̀ ìwọ̀n á fún ẹ lóyè. Ewé yẹ àwọn ẹni lójú ẹsẹ̀ kan tó di adé sí fún wọn lóyè. Kò sí tẹ Yorùbá kankan tó tó bẹ́ẹ̀ tá à ní kọjú sí fún wọn lóyè. Wọ́n wáìn ohun ẹni ẹlẹ́dàá ò gbà rárá. Bí ń rẹ bá ń wẹ̀ ò ní kọ́kọ́ ba bẹ̀ jẹ́. Ilẹ̀ tíyàn bá fẹ́ sùn sí, tíyàn fẹ́ nísinmi, èèyàn kì í kọ́kọ́ ba bẹ̀ jẹ́. Èèyàn kì í tọ̀ síbẹ̀ kó ṣu síbẹ̀. Ìwọ ti tọ̀ síbẹ̀, ó ti bọjọ́ ọ̀la ẹ̀ jẹ́, ó tún bá túbọ̀ tún ẹ̀ jẹ́ lójú ayé ẹ̀. Ọba wo ló fẹ́ fún ẹ lóyè? Ibo lọ́ba náà fẹ́ fojú sí gbogbo ilẹ̀ Yorùbá tó máa fún ẹ lóyè? They will have a lot of us to contend with, confirmed. Hello? Hello? Ẹ káàsán àǹtí, mo ń gbọ́ yín. Ṣàlàáfíà lẹ wà? Yes ma. Yes ma.
Nǹkan ọ̀nà àdúró.
Yes ma.
Tó bá pèèyàn, ìgbà ló máa jẹ lóhùn.
Àmín.
Ẹ̀mí àgùn fún wa.
Àmín àṣẹ.
O ò ní àníwọ̀ ìjọ òníwọ̀ ọmọ tí.
Àmín àṣẹ.
Afẹ́dá sétò ni.
Speak on ma.
Kábíyèsí Ọba Saheed Elégùṣì, abẹ̀yìn ni agbègbè ọmọ Èkó, abẹ̀yìn, ẹ má dojú sí wa o.
Ẹ má dojú sí wa o, kábíyèsí. Ẹ má dojú sí wa. Ìwà Yorùbá lẹ gbé jáde yìí o. Nígbà tẹ Sábọ̀dù tí ó ń bú gbogbo àwọn ọba, ibo lẹ́yìn wà nígbà náà? Ṣé àwọn ọba tó kù wọn ò ní PA tó lè jáde? Ó wá jẹ́ pé irú Ẹsábọ̀dù lẹ gbẹ́jọ́ lọ bá. Kábíyèsí, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Ọmọdé níjì ni mí o, ẹ má dojú sí wa. Gbogbo nǹkan tẹ́ ẹ sọ pátápátá àti èyí tí PA ń sọ, ẹ jọ̀ọ́, ẹ bá wa tún ṣe o.
Kábíyèsí kọ́ ló sọ̀rọ̀ náà, wọn ò pè wọlé náà. Kábíyèsí kọ́ ló sọ̀rọ̀ náà, àǹtí. PA ló lóun sọ̀rọ̀ on behalf of ọba náà.
Gbogbo àwọn aládé ń bínú o. Gbogbo aládé ìgbà tó ń bú ọba Èkó, ibo lẹ́yìn wà? Ibo lẹ wà nígbà náà? Ṣé ẹ fẹ́ tó pẹ́ gbọ́?
Bẹ́ẹ̀ ni, tó bú kábíyèsí Akíolú, bẹ́ẹ̀ ni.
Àti ẹ̀ máa gbé Oṣòdì. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, mo bẹ̀ yín torí Ọlọ́run. Ṣèkí dìde, mo bá kábíyèsí sọ̀rọ̀, ọ̀rọ̀ yìí ṣe kìíní o. Gbogbo
Ẹ ní sùúrù, ẹ ní sùúrù, gbogbo ẹ̀yin tẹ́ ń pè wọlé.
Sábọ̀dù ìwé sábọ̀dù ńlẹ̀ ilẹ̀ ilẹ̀ wa lọ bá. Kí ló fẹ́ ṣe? Gbogbo nǹkan tẹ bá pátá, gbogbo ẹ̀ ló máa gbé jáde.
Bẹ́ẹ̀ ni, tó máa record wọn gidi, tó máa parọ́ mọ́ wọn, rárá bú fún wọn.
Ayé ń bínú kò yẹ kókó ọba wo ni ò sí ìbúrí?
Kò sí.
Ó ti bọ́ Òṣogbo, ó ti bọ́ Ìbàdàn, ó ti bọ́ Ọ̀yọ́. Kí ló dé, kábíyèsí báyìí? Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ jọ̀ọ́, gbogbo wa dàdìde o, àdìde pátápátá. Mo bẹ̀ yín ni, mo bẹ̀, mo forí adé bẹ̀ yín, mo forí bàbá yín bẹ̀ yín, ẹ bá wa sọ̀rọ̀ yìí ṣe.
Ẹ ṣé.
Ẹ bá wa sọ̀rọ̀ yìí ṣe gidigidi o.
Ẹ ṣé, ìyá wa, thank you. Ẹ ṣé mà, ẹ ṣé. À ń láti jẹ́ káwọn èèyàn pè wọlé kán express feelings wọn. Like seriously, they have been anticipating this call pé kí n jọ, kí n jọ, kí n fáwọn láàyè. Ẹ jẹ́ àgbé ilé àwọn ará Èkó ni, because àwọn ará Èkó láti pè wọlé kẹ́ ẹ̀ clear pé ṣẹ́yìn lẹ rán bọ̀bọ̀ tó pè yẹn, ṣẹ́yìn lẹ ránṣẹ́, ṣé Èkó ló ti wá, ṣe palace yín ni? Ẹ ló, ẹ káàsán.
Ẹ kú iṣẹ́ takuntakun pin léde o.
Yes sir, ẹ káàsán.
Àṣé ó ṣẹ̀ṣẹ̀ wá yé wa ni o. Ó ṣẹ̀ṣẹ̀ yé wa ni. Àṣé lóòótọ́ ni pé àwọn tó bá ń jà fún ìlú ló fi máa ń ṣètùtù ìlú. Àṣé látijọ́ yìí tí olójú dúdú
Bẹ́ẹ̀ni.
káwọn ọba wa dẹ̀ wá nílẹ̀ tó ń wòran, àṣé wọ́n fẹ́ fi wá ṣètùtù ìlú ni. Ah, kábíyèsí, gbàgbà bá ṣubú awẹ́yìn wo. Ẹ wo ibi tí ọbẹ̀ ń tẹ́ ẹ lọ gbé wá yìí, ẹ wo tó ti ń bọ̀, ẹ wo tó ti ṣe sílẹ̀ Yorùbá. Tí ò bá ṣe pé ẹ fẹ́ fi wá ṣètùtù ìlú, kò ń ṣe tó yẹ kẹ́ ẹ tiẹ̀ gbọ́ orúkọ ẹ̀ kán tiẹ̀ pè mọ́ yín. Kò jẹ́ kán pe orúkọ ẹ̀ mọ́ yín. Gbogbo ń tẹ́ ẹ rí tó ń ṣẹlẹ̀ lẹ́nujọ́ mẹ́ta yìí, àmì wo kékeré ni tí eléyìí táwa tá a jẹ́ ẹ́ tá a jẹ́ subject ní tá a ti face.
Bẹ́ẹ̀ni.
Àwa wà máa rò ó sì pé àṣẹ ń wò wá ń ran pẹ̀fẹ́ fi wá rúbọ ni. Àṣẹ yìí náà mọ̀ pé wọ́n ń gba ẹ̀jẹ̀ lára wa.
Ah, kọlù.
Wọ́n bọ́ ta ni tó ń describe okú ọba. Wọ́n bọ́ ta ni tí wọ́n ń pe ọba ní killer.
Bẹ́ẹ̀ni.
Wọ́n bọ́ síta ni tí wọ́n ń pe ọba pé cocaine pusher ni.
Bẹ́ẹ̀ni.
Kábíyèsí, ẹni tí gbogbo ilé ìjáde lẹ́nu ẹ̀. Ẹni tó sọ wípé olórí orílẹ̀-èdè wa lénìí, tó jókòó wa lẹ̀ Yorùbá lénìí, tó jẹ́ president wa lénìí, tó ló ti kú.
Ẹ bẹ́ẹ̀ni, tó lóun òun confirm ẹ̀ lọ́sítù.
Tó gbé ògo Yorùbá tó gbé wọn mí. Sóńdẹ tó fẹ́ wọ̀ pé kó wá jì.
Ẹ manipulations burúkú.
Ṣé tẹ́bi ṣé tó ń fẹ́ bá ń.
Ah, ẹ ní sùúrù, ẹ̀yin ará Dublin tẹ́ ń pè yín.
Ṣé tó ń gbẹ bá ń gbé èèyàn, táwọn ìwò bá dé ṣáṣíìtì lẹ́fẹ́ gbé mu ni. Ah,
Kí ni ká wá sọ fún bàbá nífẹ̀ẹ́ àìkọ́ tójú wọn rí láyé ọdún mélòó?
Tójú wọn rí.
Òó, àbáláàfin ni àbáwọn ọba tó kù, àbáwọn politician tó bà lórúkọ jẹ́ lọ́ra yìí, àbí Wàsíù Àyìndé la fẹ́ sọ ni?
Ó wà lórí tó ti bàbá síta.
Òó.
Tó lóbìnrin ò gbọdọ̀ dúró láàfin. Ó yálà ó lákìrí bó tó ní pé kò tiẹ̀ lé bímọ.
Bẹ́ẹ̀ ni, ó tún bímọ, ó tún lójú ọmọ gbé ni, ó ló lọ ra ọmọ, ó lóun gbé information gbobi tó ti lọ ra ọmọ wá.
Inú kú wọ́n pè Inú kú wọ́n pè yẹn lákìrí bó tó lọ rọmọ.
Ẹ ti gbàgbé. Òó.
Àbí tí lẹ́yìn ilẹ̀ tiẹ̀ lọ́mọ tó wà ń ta.
Èwo ló wọ́ sí jù ní èbú? Kí lẹ ti rí? Yes.
Èwo ló jẹ́ kíní? Kíni kí ló ti sọ?
Òó.
Gbogbo àwọn ọmọ tó dẹ̀ ń sọ̀rọ̀ yìí nìsín, òun náà ló bí wọn.
Ẹ ṣé bàbá, á dá fún yín.
Ìyá tó ń bí gbogbo àwọn ọmọ ẹ̀ láti jẹ́ kí a ká pawọ́ pọ̀ ká lù ú pa. Kó kúrò, kó sílẹ̀ kúrò nílẹ̀.
Ẹ ṣé.
Lọ́gbọ̀n ẹni tó wá ní tó wá lọ pè.
Á dá fún yín.
Ọmọ wo ni ó wà tó kú?
Ọmọ wo ló tún kù tẹ́lẹ̀ yóò bí?
Ẹ ṣe.
Tí ò ní ṣé ẹ̀kọ́ tó bá bí kalẹ̀ ẹ̀sìn kó tó pa wá tó kù náà ni. Lẹ́yìn bá fi 50 years tó èjì nìsín, bẹ́ẹ̀ bá fọ 100 kún, ẹ̀ tún fún yẹn lẹ́sàáyé náà ni. Ṣé lè tó ọmọdé lè bá bí nìsín, ṣé kó pa wá kú ni?
Bẹ́ẹ̀ni.
Ṣé kí jẹ́ kó wá di transitional ègún ni? Pẹ̀lẹ́ Yorùbá ò ní nísinmi. And you try to organize our life around crisis? Ah, kábíyèsí, wọn ò gbọ́dọ̀ ọkọ̀ ẹ̀ṣọ́ orúkọ yìí kan ti ẹ̀gbọ́n lẹ́gbẹ̀ẹ́ orúkọ yín. Ó ti ní lójú.
Ẹ ṣé.
Ẹ disclaim gbogbo àwọn tó ń jáde tó ń wọ́n fẹ́ báyìí lórúkọ jẹ́. Kábíyèwò bá dé ipò tó yẹ ká bá ọba ni ká bá ọba.
Á dáa fún yín.
Àwọn ò ní tójú ọba mọ́lẹ̀ o.
Ẹ ṣé.
Àní tójú ọba mọ́lẹ̀ o.
Ẹ ṣé bàbá, ẹ ṣeun, ẹ ṣé sà. Gbogbo ohun tá à ń rí nìyẹn. Mo kú sì sọ fún yín bíbá yìí náà bíi 4 weeks ago, ṣé 4 weeks ago àbí last month, mo sọ fún yín náà nígbà tí mò ń ṣe show. Mo níjọ́ kan mò ń bá bàbá sọ̀rọ̀ nífẹ̀ẹ́ pé ẹ̀yin tẹ́ lè gbé Dorcas wọlé, mo ní so Esabod náà lè wá, wọn làwọn á jẹ́ kó wọlé. Mo shock. Èmi Àbíkẹ́ ni mò ń sọ yìí, mo shock. Mo lẹ̀ jẹ́ kó wọlé. Wọ́n ní ẹ bìkọ́dà pé torí ẹ ló ṣe máa ń bú mi. Ah, mo ní kábíyèsí, kò torí mi bú yín. Èmi rẹ̀ wọ́rú ìyá àjàtà wọ̀ ńgbà tó sọ pé ẹ gbowó lọ́wọ́ òun, owó oyè tó ní pa eyín ló gbowó lọ́wọ́ òun, owó oyè pẹ́ ní kò ń wá joyè ìyẹn ní Paris, pé máa fóun lóye. Báwo ló ṣe wá jẹ́ torí tèmi? Mo yẹ bíbi tó ti bẹ̀rẹ̀ gangan nìyẹn tí mo fi bọ́ta wá debunk irọ́ tó pa lọ́dún náà lọ́hùn. Abẹ́yìí tẹ̀ ń wò mí, mo parọ́ tó lọ́ba fẹ́fẹ́ fóun ní oyè kábíyèsí? Bàbá wa nítorí mi, mo nítorí tèmi kọ́. No, yóò láìkẹ́yàn sọ èyí tí ò ń ṣe tèmi mọ́ mi, torí tó bá ń lọ báyìí kẹ̀rẹ̀kẹ̀rẹ̀, bí ẹ ṣe gba ọmọ ẹ̀ wọlé tó adopt, ẹ sì máa gbòun náà wọlé. Ó tó ká sún sẹ́yìn káwòrán. Àwa mọrú ìwà bàjẹ́ tó wù, àmọrú orúkọ tó rà fún yín, àmọdúrú nǹkan tó ṣe. Táwa yìí tó make ara wa ní sacrifice táwa ń fèsì kó ń ṣe nítorí Àbíkẹ́ at all. The only thing tó hate mi fún náà nítorí pé gbogbo ohun tó sọ ń pa yín, mo bọ́ta wá sọ pé kò rí bẹ́ẹ̀. Gbogbo tó sọ ń pa olórí àná, olórí kejì, ìkẹta, torí mo máa ń bọ́ta dúró tí pé kò rí bẹ́ẹ̀ with evidence, gẹ́gẹ́ bí nǹkan tẹ́ bá bá mi sọ. Tí n bá bí yín pé bàbá sórí bẹ́ẹ̀, ẹ bá ní ibo nírú ẹ̀ ti fẹ́ ṣẹlẹ̀, irú ọ̀rọ̀ wo ló ń béèrè Àbíkẹ́? Má sì bọ́ta wá sọ padà pé irọ́ ni gbogbo ohun tó pa mọ́ yín. Ṣé mi mo ní kó sọ? Báwa ṣe ń bínú yìí, as at the time tí Lizzy ń bá bàbá Aláàfin àná ṣe, àwa ò ṣe rí bàbá Aláàfin fún, torí tèmi tí Lizzy ò kì í sọ̀rọ̀ ńgbà yẹn. Ṣán bí wa dá gẹ́gẹ́ bí ọmọ Yorùbá, àjẹ́ dán wò á nítorí à ń béèyàn kan jà, ká wá tọwọ́ bo gbogbo ara lé lójú, ká wá mú lọ́balọ́ba, àṣà wa, ìṣe wa tá a ṣe ń padà bọ̀ wá bá, káwa wá tọwọ́ bọ̀ ká bàjẹ́. Òun ló ṣe ń yà mí lẹ́nu pé kò sí nǹkan tí ò lè ṣẹlẹ̀ pẹ̀lú àwọn lọ́balọ́ba. Eléyìí ò jọ mí lójú torí mo mọ̀ èyí tó ń ṣẹlẹ̀ náà lẹ́yìn ilẹ̀kùn tó possible tó máa gbé wọlé tí nǹkan kan ò ní ṣẹlẹ̀ tí gbogbo yín máa shock. Hello, kọ́là. Ẹ káàsán, à ń gbọ́ yín. À ń gbọ́ yín o.
Hello, you're doing a good job.
Thank you.
Very good job, but you are a bitter soul. You are an asshole.
I am. Go to hell. Go and eat poison. Ní kọ́ bẹ̀rẹ̀ sniper wá kó fún ìyá àti bàbá ẹ̀ mú. Àwọn ará Dublin ni. Ẹ jẹ́ ń gbé nọ́mbà ẹ̀ jáde kẹ́ lè gbé ṣépè dáadáa. Ọ́sábọ́ọ̀lù ló ń rán wọn. Ní òde kan wá. Why will you not call me a bitter soul? I must be bitter to all of you. Remember, I'm not an easy target. I'm not that soft. I must be bitter. Wọn bí yín re, kò sẹ́ni tó máa jòróró náà gbé grandfather yín tí ò ní wọ́ọ̀rì yín tẹ̀ ní pọ̀. Ẹ ní lè gbé mi. Ṣé ẹ ń wá ẹni ni? Ṣe fẹ́ kú ni àbẹ́fẹ́ lówó? Ẹ̀yin ọmọ àlè, ọmọ ọ̀ràn kíran tó kó jọ ẹni ṣoríire kò ní sàn fún gbogbo yín. We no dey send una. Ẹ sáwèrè àwọn tó rọ́wọ́ yẹn kò wọlé jọ. Ìwọ ìyá wọn, great grandmother wọn ni mò ń nà lọ́wọ́. Àwọn ọmọ ẹ ò lóhùn, wọn bí wọn kú. Wọn bí ìyá wọn kú, wọn bí bàbá lákú bàbá wọn kó gbọ́n ilé òun waste time ẹni. Okùnbọ̀ wèrè tó pè wọlé ń sìn ni. Ẹ jẹ́ ẹ bá ń type orúkọ ẹ̀kẹ́ bá ń wá jáde. Ń bọ̀, ẹ jẹ́ ẹ kọ́kọ́ bá ń wá yẹn jáde. Kò ó relevant tó yẹn o. Yín wọ jáde, àwọn ọmọ mi ò wọ jáde, wọn á fẹ́ pè bá yí ẹ jẹ́. Olórí burúkú tó pè wọlé rè. Island number ní 353 899858473.
Ṣe rí i pé Dublin ni ara àwọn ọmọ olórí burúkú tó rèsì táyé wọn ti bàjẹ́, àwọn ni wọ́n pè yín. Ara àwọn títí wọ́n ti ta, tẹ bá ń gbọ́ àwọn ọmọ títí wọ́n ti ta tó ti jóná tó máa ń lò, àwọn lélẹ̀ tó fẹ́ fi bá kábíyèsí lórúkọ jẹ́. It's not about being bitter. Now let me ask you a question. What has she achieved in life that you think will fascinate I, Abike? Who the hell is Esabod? Sọ fún mi, ṣé background family ẹ̀ ni, educational background ẹ̀ ni, or societal background? She has nothing that I, Abike, can envy. Is she as pretty as I am? Ṣó jókòó láàrin àwọn èèyàn gidi tẹ́tí máa ń bẹ́ mi Àbíkẹ́? Ṣó kàwé tó mi? Ẹ gbàgbé gbogbo ọ̀rọ̀ tó ń pa fún yín. Bọ́ bá káwọn ọmọ èmi Àbíkẹ́ lẹ́tọ́, káwọn olórí burúkú tó bílẹ̀, ọmọ ta ló ṣe fi yan gan? She doesn't do anything that can tickle me, Abike's fancy. She has nothing tí mo lè kọ́ ṣe báyìí wò débi pé àwọ̀ mi lójú. Èmi Àbíkẹ́ ni mo gbé nǹkan tí bàbá ńlá kú bàbá lára bàbá tó kún bọ̀ Abọ́dẹrìn tó máa ranjú mọ́, èmi mo gbé dání. Wọn bí ìyá yín kú, wọn bí.